Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbésí ayé rẹ kó má sunkún o.
Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
Òtún fún ní màmá tọrọ jẹ.
Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
Ẹni tí kọ́lé ọ̀la kò má sùn káre.
Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
Ara tó ń wọṣọ kó má wá kìsà.
Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
Báyìí àdáwù mọ̀ fún sùtọ́ta ni.
Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
Allahumma àmín. Orúkọ
Àìní ẹ̀. Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
Lọ́wọ́ láti ẹ̀rọ ẹ̀ lọ́fìn.
Èdùmàrè bá mi dáwọ́ ẹ̀ lé.
ووعدتنا بإجابتك، دعوناك كما أمرتنا، أجبنا كما وعدتنا يا ذا الجلال والإكرام، إنك لا تخلف الميعاد يا رحمن.
Ya Rahman.
يا رحيم.
Oníkẹ́ Ọlọ́run.
يا رب العالمين. حاجتنا يا الله، حاجتنا يا الله، حاجتنا يا الله. سبحان ربك
رب العزة عما يصفون
وسلام على المرسلين.
Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹja ládùúgbò tí Aláàjì wa wẹ́rẹ́. Aláàjì Abdullahi, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń tẹ̀ yìí.
Àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn wọn.
Ẹ̀ ní parẹ́.
Àmín.
Ẹ̀ ní parẹ́. Ẹ̀ ní parẹ́. Ẹ̀ ní parẹ́. Mo wá bí Ọlọ́run.
Abẹ lọ́hùn.
Kọ́lọ̀ wọlé ànábì wa.
Kọ́lọ̀ wọlé ànábì wa.
Lára Sunday yìí ni kẹ́yìn ló ti lọ́la.
Lára Ọlọ́run ṣàánú ẹ̀yin náà.
Lára àgbo yìí ni kọ́lọ̀ mo ti ṣàánú. Nítorí pé ànábì ní Iṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ó ní ẹni tó bá sìn yàn, wọ́n gbọ́dọ̀ sìn
Ẹ bá sì yàn. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ sí wọn.
Wọ́n wá béèrè lọ ànábì.
Sallallahu alaihi wasallam.
Ṣé gbogbo ẹni wọ́n bá ti sìn yàn náà?
Wọ́n ní gbogbo ẹni ó sì yàn láyé ó sì.
Ànábì ní kò rí bẹ́ẹ̀.
Ànábì ní kò.
Man àdámà bil khair.
Bìní ìyá ti lè fẹ́
Ní yàtọ̀ khair. Ẹni wọ́n bá sìn yàn lórí àníyàn
Ẹni ó bá sì yàn lórí àníyàn dáadáa fún wa ló lọ fún yàn 10,000 ló pé.
Ọ̀gá rẹ̀ mẹ́lẹ̀ o.
Ọ̀gá rẹ̀ mẹ́mẹ́ o.
Ó ń ṣàdúrà fún.
Ó ṣàdúrà fún.
Kò sí ń bẹ̀ o.
Kò sí bẹ̀.
Ó ń ṣàdúrà Wọ́n lọ bòmí náà.
Ó ṣàdúrà fún. Ẹni kọ̀ọ̀kan àwọn bàjẹ́.
Òwe máa gbé ni ó tún dápọ̀
Bẹ́ẹ̀ Ó tún dápọ̀ ọ̀gá rẹ̀ àní ẹ bá ṣàdúrà fọ́gà mi kò gbọ́dọ̀ ṣubú o.
Ó sì rí pé irú
Wọ́n sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ láìda ó sì jà lájà fẹ́ kú ẹ̀. Ìgbà táwọn èyí náà ni.
Ń bò tó dé ilé yìí náà. Inú ẹ̀ bínú pé wọ́n nìkan lọ́dọ̀ tó rẹ̀ fún ẹ̀ ẹ̀dá wa ló ṣe ẹ̀kọ́ kọ̀ọ̀kan tó kò bẹ̀ inú yín
Ẹ̀ bínú. Òṣìṣẹ́ àlọ́ òkú Gbogbo ẹni tọ́lọ̀ ti kọ́lé ayọ̀ fún yín, Ọlọ́run ti jẹ́ ká ń gbàgbé. Gbogbo ẹni tó ṣe tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run láti yọrí.
Dáadáa tí yóò ní bàjẹ́.
Onímọ̀tò ni aláàjì wa wẹ́rẹ́ ní tiwọn. Wọ́n wá bí aláàjì nù.
Ọlọ́run wọlé àná Muhammad.
Àwọn èèyàn bàbá wa fẹ́lẹ́ nù.
Ìdùnnú àtayọ̀.
Ìdùnnú àtayọ̀, Olúwa fi wọ̀ yín lẹ́wù.
Ọlọ́run fi wọ̀ yín
Ọlọ́run fi wọ̀ yín lẹ́wù. Aláàjì wa fẹ́
Ẹ̀ ní kábàámà.
Ájì wẹ́rẹ́.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ṣàánú yín. Ọlọ́run ṣàánú yín.
Ọ̀gá yín pátápátá.
Fẹ́lẹ́ lọ́jọ́ number one.
Ọ̀gá yín. Ọlọ́run wọlé àná
Olúwa wọlé àná
Wọlé àwọn ìròyìn tí mò ń gbọ́ nípa.
Wọlé àwọn ìròyìn táwọn ń gbọ́ ń pa wọn.
Wọ́n ní kẹ́ni kò ní sunkún wọlé.
Wọ́n èso sunkún lọ́dọ̀ wọn kí wọ́n mọ́ kó ń tàn lẹ́rìn.
Ọlọ́run ní kò náà.
Ọlọ́run mọ́ pa àwọn náà lẹ́kún o. Ọlọ́run mọ́ pa àwọn náà lẹ́kún o.
Ní sílẹ̀ ní àná.
Olúwa má ṣe fẹ́lẹ́ lẹ́yìn àná o. Ọlá àdé Muhammad.
Ó lo ẹ̀mí gígùn.
Wọ́n lo ẹ̀mí gígùn.
Ó lo Kó náà orí nǹkan rí sí.
Wọ́n lo àlàáfíà. Olúwa jáwọn lórí nǹkan rẹ̀ sí láyé.
Ó wá rí ìfàyàbalẹ̀.
Ọlọ́jọ́ wọn wípé ọlọ́kùnrin ọdún ẹ̀mí náà nú. Mo fẹ́ ṣe nǹkan náà ní 21. Wọ́n sì láwọn sanwó hall tí mo fẹ́ lò ní March, May.
Ọlọ́run bá mi ṣàánú.
Ọlọ́run bá ṣàánú wọn, bá ṣàánú wọn o, má padà lẹ́yìn wọn o.
Subhana rabbika.
Rabbil izzati.
Sẹ́rí ìlú tí wàhálà bá ń ṣẹlẹ̀, ó lágbára gan. Bàtà ń jagun ní Mọdákẹ́kẹ́, àwa tá a jẹ́ Mọdákẹ́kẹ́, à ń fèsì ara wa pẹ̀lú ìfẹ́. Ogun yẹn ń lọ, inú wa ń dùn pé ojú kan náà ni wa, àjọ ń gbìjà ara wa. Ọgbà tógun ṣẹlẹ̀, tógun lọlẹ̀ tán tí àlàáfíà jọba, wọ́n fẹ́ di pé àwa ọ̀dọ́ kan, àwọn ọ̀dọ́ kan kóra jọ, wọ́n fẹ́ fèsì kábíyèsí gangan Ògúnṣúà láti pé kí wọ́n máa bàjá fa wàhálà yẹ̀yẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ bá ní ọba tó dá bàbá yẹn sí, Tó dẹ̀ ṣẹ́gun fún èmi wà ní kí àti kábíyèsí lágbà àlè torí bá jagun pé Ọlọ́run fún alágbára káwá kógun wá tán káwọn wá ṣe báyìí pẹ̀lú kábíyèsí kódà wọ́n kọjú ìjà sí mi náà láti bá mi fà á pé a gbọ́dọ̀ jọ wà papọ̀ ká yẹ̀yẹ́ bàbá yẹn. Ẹni tọ́lọ́ ń kó sípò ọba, Ọlọ́run ọba lọ́ba, lẹ́yìn Ọlọ́run ọba ló kù. Òṣèlú ló fà á pé àwọn olóṣèlú wa náà ń jáláǹkì àwọn bàbá wa. Àwọn olóṣèlú wa àwọn náà ń jáláǹkì àwọn bàbá wa. Àwọn náà jẹ́ ká mọ ìyá àwọn bàbá tá a ní náà. Àwọn olóṣèlú yẹn, àwọn náà jẹ́ ká mọ ìyá àwọn bàbá wa. Ta ni ń jẹ́ ọmọ akú arápá lójú ọmọ akú yẹnyẹn? Ta ni ń jọ́de akú lójú ọdẹ apààyàn? Tí kú bá ń bínú lọ́wọ́, àwọn sì mọ̀ gbé ikú ọmọ kú àrùn márùn. Tí Aláàfin bá ń pàṣẹ láyé ìgbà tí àṣẹ wà lẹ́nu tí olóṣèlú ò gbọ́dọ̀ dá sí, ta ni wọ́n bí ire? President wo náà bí ìyálà ìyá ẹ̀rí àbí gọ́fúnà wo náà bí ire tí ó pè ta níjọba bọ̀ láyé nowadays? Ayé òde níta wà ń sìn, alága council pé kò ń fẹ́ yọba, alága council, alága local government yóò ní kọ́ bá wá rí òun ní local government. Rubbish. Láyé àwọn bàbá Adésọjí Adérẹ̀mí, president gbà yẹn, àwọn tó ń ṣe ìjọba Nàìjíríà ń gbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ rí Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni lòun ọ̀ráyè torí pé òun ò kì í jáde. Ó ní ohun tó mọ́ fi sídìí òun jáde tó ń bá fẹ́ jáde. President yẹn dẹ̀ fẹ́ rí. Ó ní gbogbo ètùtù wáyé kóun ó ṣe, òun máa ṣe. Ó lọ́ ò lè ṣe é torí pé ètùtù yẹn ò ní mú tó bá fẹ́ jáde, wọn gbọ́dọ̀ kọjá odò kan sí kan ẹ̀wù tó pa sí. Ó ní gbogbo tó agbára tó bá lọ níyàn tó fi ń kọ́dọ̀ Nàìjíríà, ó gbé wá sí ọ̀dọ̀ mi ni, ó gbé wá ní nàá. But òde òní sì, alága ká sọ wọn sọ pé sọ fún kábíyèsí pé kán rí wa lé àbí kán wá bá wa local government. Alága tí ọ̀gbọ́dọ̀ sọ pé kébì Ìgbòho lórí wọn nítorí pé báwo wọ́n bọ̀ àwọn pípò yẹn, àwọn olóṣèlú yẹn, wọ́n ti járáǹkì àwọn bàbá wa. Òun nìyà tó ń jẹ wá lẹ́nìí. Àwọn bàbá wa lẹ́nu ọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ torí pé ọmọ bà wọ́n pé táwọn bá sọ̀rọ̀, wọ́n mọ̀ yà wọ́n nípò. Nígbà pé bí wọ́n ṣe ń jọba ń sìn, àwọn kan tó bá yẹ kó ní right. Ẹ wo gbà tí wọ́n fi bàbá jọba ń sìn, ẹ rí pé tó mẹ́tò tó mọ ẹ̀ tó mọ ẹ̀tọ́ tí fáyàn sí bẹ́ẹ̀ tọ́lọ́run yàn ló wà bẹ́ẹ̀, torí pé ó ń ṣe gbogbo nǹkan yẹn kò dá sí, ó ń ké sáwọn tó yẹ kó wọ́n jọ ṣe. But nísìnyí, tọ́lọ́sẹ̀lú kan bá ti rí pé ẹni yìí ni mo lè yàn síbẹ̀ tí ń fi dìbò, tí ń fi wọlé, tí ń fi dìbò gómìnà tàbí tí ń fi dìbò second time, òun ni ó yàn síbẹ̀. Kò dóde fá, kò dóde anything, yọkàn yàn síbẹ̀ ni. Nígbà tí yẹn bá débẹ̀, kò ní mọ bó ṣe kó ṣe, ẹ̀rú ọ̀dẹ̀ mọ́ bá torí pọ́nmọ́ tó ń bá sagídí wọ́n yọ̀ ń kó mẹ́ni. So àwọn olóṣèlú wọ́n ti jẹ́ kí àwọn bàbá wa, wọ́n ti kó wọn ní papámọ́ra bọ̀. Gbogbo nǹkan láyé pẹ̀lú ètò Ọlọ́run ni. Nígbà tó bá yá, gbogbo tá à ń sọ yìí náà, àwọn bàbá ó sì bọ́rọ̀ wọn tó jẹ́ pé àwọn náà ni wọ́n sì mọ padà pàṣẹ yẹn padà, torí pé níbi tá à ń bá ilẹ̀ Yorùbá lọ, níbi tá à ń bá ilẹ̀ Yorùbá lọ pẹ̀lú ẹ̀tọ́ tá a fẹ́ lọ́wọ́ àwọn tá a ti fẹ́ láti jẹ́ pé kí Yorùbá dúró, àwọn olóṣèlú wa ò lè support wa. Àwa gan ọ̀dẹ̀rẹ̀ ti support wọn. Àwọn olóṣèlú wa, àwa mọ̀ pé wọn ò ní support wa. Àwa náà wá nídìí ìrànlọ́wọ́ wọn yẹn. Ìrànlọ́wọ́ àwọn bàbá tiwa làwa ní. Àwọn bàbá wa kan dẹ̀ ti ń dìde, irú ẹ̀ ní irú bàbá wa ẹ̀ ṣe kábíyèsí wa ẹ̀ ń sìn láti sọ pé ẹ̀yin ọmọ wa, a wà lẹ́yìn yín. Nígbà tó bá wá dìgbà náà, tá a bá wá ṣe tán, olóṣèlú oníwà kọ́ńtúrò àwọn bàbá wa kò sí náà, lẹ́yìn pé àwọn bàbá wa kọ́ mọ́ pàṣẹ fún wa kí ètò ó sì wà. Ẹni tí ó bá jẹ president, tí ó jẹ gómìnà, kò sáyè wípé ẹ fún lówó lọ sanwó kó tó dìbò. Ká ní pé àwa àmọ́ tààrà tiwa fún àwọn pípù yẹn, wọ́n tó di gómìnà di sínú ni wọn ò lè ṣe kankan náà. Ẹ tá a bá fẹ́ sí kó ṣe gómìnà, tá a bá sọ pé búra Ògún ànídìí owó ẹ̀, tó bá ti débẹ̀ tán, tó ṣe ohun tá à ń fẹ́, kóògùn ọ̀pá dànù. Ìwọ senator tó fẹ́ senator, búra Ògún pé tó bá ti dépò senator rẹ, tó bá ti ṣe ohun táwọn mẹ̀kúnnù fẹ́, kóògùn ọ̀pá dànù, kó kú dànù, kó kú kúyà. Wọn ò ní mọ ṣe yamayama yẹn. Tẹ́bá tí senator bá fẹ́ senator nísìn, yọ wá sọ́dọ̀ kábíyèsí, yọ dọ̀bálẹ̀, àkábíyèsí wa ẹ̀gídí kan ewúrẹ́, yọ sọ̀rọ̀ kú dúdú àbí. Tó bá ti di senator yẹn, tí kábíyèsí wa ń pè, kò ní gbé fóònù yẹn mọ́. Tí gómìnà bá fẹ́ ṣe gómìnà yẹn sì, yọ mọ̀ ṣe kúbẹ́kúbẹ́, yọ mọ̀ ṣe wúrúwúrú. Kódà bẹ́ẹ̀ wá ní kọ́ mọ kò yà fún ilé ẹ̀mẹ́ẹ̀dógún lójúmọ́, yọ mọ̀ lọ, yọ mọ̀ bọ̀. Ṣùgbọ́n tó bá ti di gómìnà yẹn tán, ó di kọ́mọ kí kábíyèsí ó pè kọ́mọ sọ pé ọ̀rá ìkan dìde kankan sọ pé sọ fún kábíyèsí pa bísí àwọn sẹ́pọ̀ lórí tébù wa à ní táìmù yẹn. Nígbà tó ti ní ti ń fẹ́ tán, tí fẹ́ dandan bá fẹ́ dìbò ó sì bẹ́ẹ̀, kábíyèsí bá ní bàtà tí mo wọ̀ yọ gbọ́dọ̀ nù lẹ́ẹ̀mẹrin, yọmọ nù ní o. Ọmọ kábíyèsí yẹn ní kábíyèsí yẹn gbà yẹn. Bọ̀gbà tó bá ti di fẹ́ dandan rébù tán, bí kábíyèsí ń pé kò kú ní gbé fóònù mọ́. Tí kábíyèsí yẹn bá wá sọ̀rọ̀, wọ́n mọ plan pé bọ́ọ̀lù àwọn sì máa yọ bàbá yẹn pé òun rí wa fín ni ó rí ìjọba fín, wọ́n tún máa tẹ̀jọba lójúmọ́lẹ̀. Èmi ò dẹ̀ kúkú ṣe kábíyèsí, mo sì jẹ́ alága kánsù, mi ń jẹ́ nǹkan kan, mi ń jẹ́ ǹjẹ́ kí jẹ́ láíláí. So ẹnu mi gbọ́rọ̀, mo dẹ̀ fi láti sọ̀rọ̀.
Torí èmi náà ń ṣiṣẹ́ fún yín, tí n bá dẹ̀ ṣe wàhálà fún tẹ́tẹ́ bá pè mí sí fún láti sọ̀rọ̀ náà, mú fi láti sọ̀rọ̀ náà nígbà tí pẹ́pẹ́ pa mí pápátá kan mọ́ fún mi ní nǹkan kan, èmi náà rẹ̀ béèrè lọ́wọ́ yín. Àgùntàn mi ò jẹ́ ní kíní kan yìí. Yeah, èmi tèmi ni pé kí n gbé àpọ́nlé fún àwọn bàbá wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọmọ Yorùbá lèmi, mo dẹ̀ gbọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà gidigidi tọ́dẹ̀ kọlà tí ohun tẹ́mi ti bá lọ àwọn bàbá tèmi ni pé wọ́n mọ̀ gbé àpọ́nlé fún àwọn ọba. Ọba ba lórí ohun gbogbo ni. Ah, ọba lè sọ lá nǹkan tó bá wù ú. Ẹ wo ikú bàbá yìí, bàbá mi ṣe ń sọlá ni yóò wọ ọmọ kékeré mi, ọmọ ìdá Aláàfin, ọmọ bá a sọlá. Bẹ́ẹ̀ mi ṣe bá bẹ́ẹ̀ mi ṣe mọ̀ táwọn bàbá wa ń sọlá nìyẹn. Wọ́n fi sọlá ni, àwọn bàbá wa fi sọlá ni. So Ọlọ́run ní jẹ́ kí ìlú yọ bàjẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wa kún fún wa. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa. So gbogbo tá a fẹ́, àlàáfíà ọmọjọba lu ìlú láti sin lọ ni àtijọ́ tá a ti wáyé àti títí láyé ọmọjọba lọ ni. Ilẹ̀ Yorùbá dẹ̀ rí, Ọlọ́run ṣe wá nìkan náà. Ọlọ́run ní dàlú ìlú fún wa. Ọlọ́run yọ gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ láàrin àwọn bàbá wa, Ọlọ́run bá parí ẹ̀, yóò ṣe wọn, yóò sọ ìmọ̀ wọn dọ̀kan, wọn ò lè jẹ́ kó gbé wa dé ibi tá a fẹ́. Gbogbo gbóngbòngbòn ẹ̀mí jù ọ yóò jù ọ tí ń bẹ láàrin àwọn bàbá wa, Ọlọ́run bá parí ẹ̀. Torí pé ohun tí ò jẹ́ kí ohun tí ń bẹ ń bẹ, àwa kan mọ̀, àlejò ọmọ kékeré àmọ́ ẹ̀hẹ́. Èmi fẹ́ jó lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ìwọ fẹ́ jó lórí ọgbà fẹ́mi, èmi ọgbà fún wọn. Òun náà ní gbogbo ohun tí ò jẹ́ kí everything ó wà okay. Èmi ò dẹ̀ mọ̀ kó ní, èmi ò dẹ̀ rò kó nítumọ̀. Kábíyèsí, tẹ bá ti dé mí tí mo bá sọ fún àwọn bàbá wa tó kù, kò nítumọ̀. Ẹfẹ nìkan ṣe aṣíwájú k'anybody tẹ̀lé, kò sí ohun tí fi ṣèyàn. Ẹ má jẹ́ kó jẹ́ pé èpè àwọn bàbá wa ó lẹ̀ yẹn máa jà lọ. Ẹ ká tiẹ̀ ti ṣẹ́gun èpè yẹn gẹ́ dànù. Èmi ọmọ táwọn bàbá wa ó lẹ̀ náà ń ṣépè fún ẹ káwọn ní ọlẹ́mì ìdáríjì ẹ mọ́ ṣépè tó tó bẹ́ẹ̀, because kò sí kankan bí kíní yẹn náà wáyé tẹ́ gbà fúnra yín tẹ́ ń dàgbà ń dá wàhálà lẹ̀ for nothing ni náà. Táwọn bàbá wa yìí bá gbà fúnra wa, kò ní sí wàhálà. Tẹnu yín bá kò papọ̀, ẹ nira láti lọ bá president pé president o, ohun tá a fẹ́ rèé, báwọn ọmọ wa fẹ́ lélẹ́yìí, ọ̀gbọ́dọ̀ mọ́ sí é ànídìí owó ẹ ọmọ sẹ́ẹ̀ náà. Tẹnu bá ṣọ̀kan, tí mo bá ṣọ̀kan, gómìnà gbogbo wa nílẹ̀ Ọ̀yọ́ State yóò gbogbo àwa lọ́balọ́ba, ẹni tá a fi ṣáájú wájú wa rè, ohun tá a dẹ̀ fẹ́ rí, ọ̀gbọ́dọ̀ mọ́ sí é, kò tó bẹ̀ kọ́ mọ́ sí é. Torí ẹ̀yìn lókùgbà tí ó fi débẹ̀ ni wọ́n ń bá láàfin tí ń sábà tí ń sáré káàkiri gbùgbùrù wáyé tí ò ní ṣe. Tẹ bá dẹ̀ ti conclude pé ìwọ mọ́ lọ́ọ́ ba lẹ́yìn o, tó bá pè wọ́ gbọ́dọ̀ gbé fóònù ẹ̀, ẹ ti gbogbo adó lórí ọ wa. Ohun tá a bá fẹ́ wọn máa ṣe. Ẹnu mi ọ̀gbá kábíyèsí o, káyọ̀ pé ẹnu mi mọ̀ ń sọ̀rọ̀ ẹ o. Torí ẹ̀yìn bàbá náà sọ pé ẹnu ìyá ọ̀gá, ẹnu ọmọ ọ̀gá ìyá pàdé mọ́. Ó lè pé mọ́ mi ẹ jókòó dáadáa ni bàbá ìyá mi pàdé mọ́ náà. Tó bá jù mí lẹ́nu lọ, kábíyèsí, ẹ foríjì mi o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá a ṣèpàdé yẹn kẹ́yìn bàbá wa, gbogbo tí máa ń bẹ gbùngbùn yẹn, ẹ parí ẹ̀ láàrin ara yín, ẹ parí ẹ̀, ẹ parí ẹ̀. Ẹ mọ́ fìyà jẹ wá, ẹ mọ́ fìyà jẹ wá. Ẹ ro ọjọ́ ọ̀la àwọn tó tún dàbúrò tiwa tí ń bọ̀. Ẹ ro future àwọn àbúrò wa. Gbogbo àwọn ìgbìmọ̀ tó wà lóyìnbó, iṣẹ́ tí ò pé wọn náà lọ ń ṣe nígbà tí ìyà ń jẹ wọ́n. Tí ẹ bá ní mò ń lọ lóyìnbó, mo fẹ́ lọ ṣiṣẹ́, iṣẹ́ wo ní àgbàlagbà fẹ́ lọ sí ń bẹ̀ lẹ́yìn kọ́ lọ fọ toilet nínú òtútù burúkú, òtútù tó mú nílùú òyìnbó, tó bá mú Nàìjíríà lẹ́kan, ẹni tí èèyàn tí ó yóò lé 10,000 lótútù yẹn. Nínú òtútù yẹn náà wọ́n ti máa jí láago 3 òru lẹ́nu yóò ti jí. Ọkọ̀ gbọ́dọ̀ mọ́ lọ bí iṣẹ́ yẹn. Tí ó bá lọ bí iṣẹ́, òyìnbó máa sack ẹ̀, yóò fún gbéwèé gbélé ẹni, yóò dẹ̀ jẹun, yóò sanwó lé, yóò sanwó náà, yóò sanwó mi. Báwo ló ṣe yóò san tax? Báwo ló ṣe fẹ́ rí? Ṣùgbọ́n tí ìlú wa bá da, kí àwọn ọmọ South Africa kí ń lọ bí kankan, kí ló fẹ́ lọ sí nígbà tí ìlú wọn da? Nísìn àwọn Kútọ́nù ń deport wa, ń deport ọmọ Nàìjíríà lọlé, ẹmọ lọ lùyìn, ẹmọ bàlúwa jẹ́. Ọmọ Ghana, àwọn Ghana wọ́n ń deport wa. Àwọn Ghana lọ jó embassy wa nígbà tá a jẹ́ nǹkan kan. Ghana tó gbé sóbàtà náà wọ́n ṣe lu àwọn bàbá wa bí tẹ́lẹ̀ táwọn ṣe ẹ ní àbá Ọ̀yọ́ tó ń jò, ẹ ní garadiga bí garadiba síà, ẹ ní kíníkà tó ń jò tó wọ́n ń ṣe Nàìjíríà. Táwọn ọmọ tí mo gbọ́njú mọ̀, tí èsì pé wọ́n pìtàn fún mi, mo gbọ́njú mọ̀. Wọ́n á mọ̀ ṣe dọ̀nkúnú, wọ́n mọ̀ fi ọbẹ̀ pa, wọ́n mọ̀ ṣiṣẹ́, àmọ̀ fún wọn dáko, wọ́n mọ̀ bá a kọlẹ̀. Àwọn bàbá wa, wọ́n mọ̀ bá a kọlẹ̀ lóko bọ̀ náà. Nísìnyí, àwọn ọmọ wa náà tí wọ́n lọ ń ṣe àgbàṣe ń bẹ̀, wọ́n lọ ń kọlẹ̀. Àwọn brọ́dà wa lọ ń ṣe àgbàṣe ní Ghana ń ṣe báyìí, wọ́n lọ ń ṣe so bàtà ń bẹ̀ báyìí, torí pé olùtí wa ti bàjẹ́. Wọ́n á sọ pé bẹ́ẹ̀ ṣe bàlú yín jẹ́, ẹ má bàlú wa jẹ́, ẹ má lọ lu yín. Bẹ́ẹ̀ ṣe bàlú yín jẹ́, ọ̀yà ẹ̀ kó lu wa sọ ẹ kó rí bẹ́ẹ̀. Sọ ẹ̀yin bàbá wa, ẹ dákun, arọ̀ yín, ẹ jẹ́ kí àlàáfíà wà láàrin ara yín. Ẹ bá parí gbogbo gbùngbùn tí máa ń bẹ láàrin yín. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ nìkan so lórí, ẹ fẹ́ nìkan ṣaṣíwájú, káwọ ọmọ yín ká tẹ̀lé yín lẹ́yìn. Ẹ mọ̀ pé lọ́mọ Tẹ́ bá ti tẹ́yìn bá ti dìde pé tọ́ ẹ̀yẹ ọba ẹ̀yẹ ọmọ wa yìí dà, àwa náà sọ pé bàbá wa wá rèé, ẹnì sọ níbẹ̀, ẹnì sọ níbẹ̀ ni. Níbi tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ka fẹ́ ká claim right fún yín tí ẹ fi lè ṣe nǹkan tá a fẹ́, ẹnì sọ níbẹ̀. Sọ Ọlọ́run ní jẹ́ kí lóye ọba jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.